Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́. Alpha Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ o. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́. Alpha Omega, Bàbá ìwọ lógo yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́. Alpha Omega, Bàbá ìwọ mo gbéga. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́. Alpha Omega, Bàbá ìwọ mo júbà o. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ Bàbá, ìwọ ló yẹ, ìwọ ló yẹ Ọmọ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ Atóbijù, ìwọ ló yẹ, ìwọ ló yẹ Ẹ̀mí Mímọ́, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ tó pa wá mọ́ nínú ìrìnàjò oṣù kìíní, ìwọ ló tọ́jú wa nínú ìrìnàjò oṣù kejì, oṣù kẹta ńkọ́ o, ìwọ ló bá tó sì kẹ́ wa, ó mú wa bẹ̀rẹ̀ ìrìnàjò yìí láyọ̀ àtàlàáfíà, ó tún mú wa rìn já o nípa agbára rẹ̀. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ló fi mú wa jáde nínú ìrìnàjò oṣù kẹta bọ́ sínú oṣù kẹrin. Oṣù kẹrin la tún wáyé o, ọwọ́ agbára rẹ̀ nìyí ló tún mú wa bẹ̀rẹ̀ nínú rẹ̀ láyọ̀ àtàlàáfíà. Òní ọjọ́ kìíní o, ìwọ ló kà wá yẹ láti máa jó, láti máa yọ̀, láti máa yìn ọ́ lógo. Ó sì ní ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ o, Ọlọ́run ayọ̀. Kò yẹ adáhunṣe lábẹ́ bó ti wù kó rí. Kò yẹ oníṣègùn lábẹ́ bó ti wù kó rí. Kò yẹ àáfàá lábẹ́ bó ti wù kó rí. Kò yẹ pásítọ̀ lábẹ́ bó ti wù kó rí. Kò yẹ adáhunṣe lábẹ́ bó ti wù kó rí. Kò yẹ rẹ́fẹ̀rẹ́ndì lábẹ́ bó ti wù kó rí. Kò yẹ ìmáàmù lábẹ́ bó ti wù kó rí. Kò yẹ àjẹ́ o lábẹ́ bó ti wù kó rí. Kò yẹ ẹmẹ̀rẹ̀ lábẹ́ bó ti wù kó rí.
Ìwọ nìkan Ọlọ́run ògo ló yẹ o. Kò ṣe ní ìwọ ló yẹ, ọba tó pa wá mọ́. Ìwọ ló yẹ, ọba tó ṣètọ́jú wa. Ìwọ ló yẹ, ọba tó dáàbò bò wá. Ìwọ ló yẹ, ọba tó kó wa yọ nínú ewu. Ìwọ ló yẹ, ọba tó fi wá mọ̀nà. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ láti mọ̀ yìn, láti máa gbéga o, láti máa fọpẹ́ fún, láti máa fìyìn fún ọ, láti máa kan sára sí. Ìbá mọ́ ṣe rẹ, kí làwa ìbá mọ̀ wí nírú ọjọ́ tòní? Tó bá jẹ́ ní tènìyàn ni, àwa kọ́ là bá wà níwájú rẹ. Tó bá jẹ́ ní tènìyàn ni, àwa ìbá ti sọnù. Tó bá jẹ́ ní tènìyàn ni, wọ́n bá ti jayé wa o. Tó bá jẹ́ ní tènìyàn ni, wọ́n bá ti báyé wa jẹ́. Tó bá jẹ́ ní tènìyàn ni, mọ̀lú bọ̀rọ̀ mi mo bá béèrè. Tó bá jẹ́ ní tènìyàn ni, mo bá ní ká mórí wá. Àánú rẹ mọ̀ ní ló mú wa wà láàyè. Oore ọ̀fẹ́ rẹ mọ̀ ní ló dá wa sí o. Kò ṣe ké wípé o, ìwọ ló yẹ o. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọgbọ́rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọgbọ́rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọgbọ́rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọgbọ́rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọgbọ́rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọgbọ́rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀ o. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọgbọ́rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọgbọ́rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀ o. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sí ọba bá rere o.
Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀.
Fún àjò oṣù kẹta o tó mú wa níláyọ̀.
Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀.
Fún ààbò rẹ lórí wa nínú àjò oṣù kẹta yẹn.
Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀.
Fún gbogbo ogun tó ṣẹ́ fún wa nínú àjò oṣù kẹta yẹn.
Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀.
Fún gbogbo oore ayọ̀ tó fàyè wa dára rere.
Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀.
Fún gbogbo lẹ́kùn ire pátá tó ṣe fún wa nínú oṣù yẹn.
Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀.
Fún gbogbo iṣẹ́ Sátánì tó bàjẹ́ lórí ayé wa.
Àwọn ọmọ rẹ̀ ké Hosanna
àrékérekè rẹ̀ ló jẹ́ kójú tì ó.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Nínú oṣù kẹta yẹn, ìwọ ló dá wa láre.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Àwa ọmọ rẹ̀ ké Hòsánà sí ọ bàbá rere o.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ìbí ìwọ ló fọwọ́ ọ̀tún agbára rẹ̀ dì wá mú.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Òfin mú wa ní gbogbo ìrìnàjò wa ní oṣù kẹta.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ní gbogbo ọ̀nà, ó jẹ́ Alpha àti Omega wa.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Gbogbo ìrìn àjò wa ó jẹ́ kó já sí rere.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ẹwà ògo rẹ̀, títóbi rẹ̀ lára wa lójoojúmọ́.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ó mú kó mọ̀ pọ̀ sí ni, kó túbọ̀ mọ̀ tàn sí ni.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ìyanu rẹ̀ nínú ayé wa àwa mọ́rìndì ni.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ní gbogbo ọ̀nà ni wọ́n gbà bùkún wa.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ló tún fi dì wá mú.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Láti jáde nínú oṣù kẹta bọ́ sínú oṣù kẹrin.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ogun kìgbọ́kìgbà ayé wa ló pa wọ́n run sínú oṣù kẹta.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ló fi mú wa jáde lóṣù kẹta.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ó mú wa wọnú oṣù kẹrin pẹ̀lú ọwọ́ agbára rẹ̀.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ó tún tún súre fún wa, ó tún ti bẹ̀rẹ̀ sí bùkún wa.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Àrà rere ayọ̀ ló ti ṣètò fún wa nínú oṣù kẹrin
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Fún gbogbo ògo tó ti kú tó tún jí dìde fún wa.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Gbogbo ilẹ̀kùn gbogbo tó ti tì ní ìwọ ti bá wa ṣí.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Gbogbo ilẹ̀kùn alápatà ló ti tì gbọ̀ngbọ̀n.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà fún títóbi rẹ̀ láyé wa o.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Fún gbogbo oṣù kẹrin èyí tí wọ́n ti yà sí mímọ́.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Àwa yìn ọ́ lógo fóṣù kẹrin tó ṣe lóṣù ògo fún wa.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Tí gbogbo agbára rẹ̀ nínú ìrìnàjò oṣù kẹrin yìí.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
A tún rógo lójú àwọn oṣù mẹ́ta tó kọjá lọ.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Àwa ó dá lábùkún fún ọ ju àwọn oṣù mẹ́ta tó kọjá lọ.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ire ayọ̀ gbogbo ni yóò mọ wọlé tọ̀ wá wá.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Nínú ìrìn àjò wa gbogbo lóṣù kẹrin, ire ni fún wa.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Kò tún sógun kan o tàbẹ́nìkan tó lè dí wa lọ́wọ́ mọ́.
Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ohun rere gbogbo ó ti dayọ̀ fún wa láti gbé ṣe.
Àwọn ọmọ rẹ ké Hòsánà sórúkọ rẹ.
Ìrọ̀rùn tó ga jù lọ la ó fi mọ gbóhùn rere ṣe.
Àwọn ọmọ rẹ ké Hòsánà sórúkọ rẹ.
Ìran rere ayé wa gbogbo pátá ni ó mọ̀ wá sí mú ṣẹ.
Àwọn ọmọ rẹ ké Hòsánà sórúkọ rẹ.
Bẹ́ẹ̀ ni ògo wa o yóò mọ yọ tuntun sí lójoojúmọ́.
Àwọn ọmọ rẹ ké Hòsánà sórúkọ rẹ.
Àwọn ọmọ rẹ ké Hòsánà sórúkọ rẹ o.
Àwọn ọmọ rẹ ké Hòsánà sórúkọ rẹ.
Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àdọ́gbọ́rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o Aláàfin àdọ́gbọ́rọ̀. Àwọn ọmọ rẹ ké Hòsánà sórúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àdọ́gbọ́rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o Aláàfin àdọ́gbọ́rọ̀. Àwọn ọmọ rẹ ké Hòsánà sórúkọ rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú rẹ lórí ayé mi, fún títóbi rẹ lórí ayé mi, fọwọ́ tán wọ agbára rẹ nínú ayé mi, èyí tí ó fún mi rin gbogbo ìrìn àjò oṣù kẹta jẹ́ ní àtàlàáfíà, èyí tó mú mi, ó tún mú mi jáde nínú oṣù kẹta yẹn ní àtàlàáfíà, ó tún wọnú oṣù kẹrin ní àtàlàáfíà, ó tún mú mi tẹ̀síwájú nínú rẹ̀ pẹ̀lú agbára ní àtàlàáfíà. Òní ọjọ́ kìíní, ó tún ti bẹ̀rẹ̀ sí bùkún mi, sí súre fún mi, kíkọ́ mi, sísọ mi dálágbára nínú rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ wàdà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún títóbi àtagbára rẹ nínú ayé mi nígbà gbogbo lóòrèkóòrè. Mo sọ wípé o ṣé o, ọwọ́ Ọlọ́run ayérayé fọwọ́ tọ́ wa agbára rẹ, èyí tí ó fi mú mi rin gbogbo ìrìn àjò oṣù kẹta ní ayọ̀ àtàlàáfíà, èyí tí ó fi dá mi láre ní gbogbo ìrìn àjò oṣù kẹta ní àtàlàáfíà, èyí tó fi ṣe gbogbo tí ń ṣàṣepé àyàn rere nínú ayé mi nínú àjò oṣù kẹta ní àtàlàáfíà, èyí tí ó fi gbé mi lórí sókè, tó fi bùkún mi, tó fi ṣe àwọn tó fi ṣe ìyanu rere nínú ayé mi ní oṣù kẹta ní àtàlàáfíà. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo fún gbogbo ọ̀nà tí wọ́n gbà bùkún mi nínú àjò oṣù kẹta ní àtàlàáfíà. Mo tún gbé orúkọ rẹ ga fún ọ̀tún agbára tó tún fi mú mi jáde nínú ìrìn àjò yẹn, àyè oṣù kẹta yẹn dé àtàlàáfíà ní ìṣẹ́gun àti ìdarí ní ẹ̀kún ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀. Mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo tó pé ó agbára ọwọ́ ọ̀tún gbogbo rẹ, ó tún fi mú wọnú oṣù kẹrin ti gbogbo ayọ̀, ti gbogbo bùkún, ti gbogbo ìgbéga togotogo. Olúwa, ọmọ ṣé o, alágbára, ọmọ ṣé, ẹ̀rù jẹjẹ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Èmi yìn ọ́ lógo bàbá, mo gbé orúkọ rẹ ga. Àní òní ní ọjọ́ kìíní oṣù kẹrin, wọ́n tún ti bẹ̀rẹ̀ láti mọ súre sínú ayé mi, láti mọ bùkún ayé mi, láti mọ gbé ayé mi ró, láti mọ ṣe ayé mi lógo, láti mọ gbé mi lórí sókè, àì láti mọ ṣàṣìpẹ́ ìlú ayé mi. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mọ́ àtòlùjọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Tìrẹ ni ògo bàbá, tìrẹ ni ògo ọmọ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Títí èrè bí ọmọ ènìyàn àìlè mọ̀ gbòòrò nítorí pé oore rẹ àwa mọ́rin ní títóbi àtàkà àkàkà tán ní oore rẹ sẹ́. O ṣé Olúwa Ọlọ́run ààrẹ fún òrìn àjò oṣù tuntun wọ̀nyí, oṣù kẹrin tí ọ̀tún ti bẹ̀rẹ̀ pé tí ọ̀tún tún mú mi bẹ̀rẹ̀ ní àtàlàáfíà, tí ọ̀tún ti darapọ̀ pẹ̀lú mi tó sì tún yá gbogbo ṣe mímọ́, pàápàá jùlọ fún àní ọwọ́ agbára rẹ tó tún fi bẹ̀rẹ̀ oore tuntun ní ayé mi, nípa kíkọ́ mi ní ọ̀rọ̀ rẹ, nípa bíbọ́ mi ní ọ̀rọ̀ rẹ, nípa sísúre sínú ayé mi, nípa fífi mímọ́ òtítọ́ àtòdodo rẹ. Ògo ní forúkọ rẹ bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, títí àìlè mímọ́ yé mọ́ gbórúkọ rẹ. Gbogbo oṣù yìí, ire ayọ̀ àti àtògbò yóò jẹ́ tèmi nínú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́kísódù orí 15, a kà ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3 rẹ̀. Ẹ́kísódù orí 15, ẹsẹ̀ 1 dé 3. Nígbà náà ni Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì
Nígbà náà ni Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì
kọ orin sí Olúwa.
Kọ orin sí Olúwa.
Wọ́n sì wí pé, èmi yóò kọrin sí Olúwa,
Wọ́n sì wí pé, èmi yóò kọrin sí Olúwa,
nítorí tí ó pọ̀ ní ògo,
nítorí tí ó pọ̀ ní ògo,
àti ẹṣin àti ẹlẹ́ṣin.
Àti ẹṣin àti ẹlẹ́ṣin.
Òun ni ó bì ṣubú ní sínú òkun.
Òun ni ó bì ṣubú sínú òkun.
Olúwa ni agbára àti orin mi.
Olúwa ni agbára àti orin mi.
Òun ni ó sì di ìgbàlà mi.
Òun ni ó sì di ìgbàlà mi.
Èyí ni Ọlọ́run mi.
Èyí ni Ọlọ́run mi.
Èmi ó sì fi ìyìn fún, èmi ó sì fi ìyìn fún.
Èmi ó sì fi ìyìn fún.
Ọlọ́run bàbá mi.
Ọlọ́run bàbá mi.
Èmi yóò gbé lékè.
Èmi yóò gbé lékè.
Olúwa ni orúkọ, ológun lólúwa.
Ológun ni Olúwa.
Olúwa ni orúkọ rẹ̀.
Olúwa ni orúkọ rẹ̀.
Ológun ni Olúwa, Olúwa ni orúkọ rẹ̀.
Orí ọ̀rọ̀ tá a gbéyẹ̀wò fún àwọn ìyẹn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù yìí, Olúwa pọ̀ ní ògo, jẹ́ kí a yìn. Olúwa pọ̀ ní ògo, jẹ́ kí a yìn. Gbogbo ògo àti ìyìn tí Ọlọ́run ní ṣe. Ó pọ̀ ní ògo tó bẹ́gẹ́ débi wípé kí ni kò sí àkàwé rẹ̀. Abálájọ tó lórí ẹ fi wò sùsùn tó fi kọ́ lórí wípé kí ni adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí a sọ rẹ̀ o, kìkì ògo, kìkì ògo. Nítorí pé kò sí ohun tá a lè fi ṣàkàwé ògo rẹ̀ ibi tí ó pọ̀ ní ògo dé. Kò sí ohun tá a lè fi ṣàkàwé títóbi àtagbára rẹ̀ àti ìwà láàyè rẹ̀ níbi tí ọ̀gá tó sì pọ̀ dé ní ògo. So ìdí tó jẹ́ pé èmi àti ẹ a gbọ́dọ̀ yin Ọlọ́run yẹn, a gbọ́dọ̀ gbéga, a gbọ́dọ̀ fi ọpẹ́ àti yìn fún un. Nítorí pé ní pípọ̀ ní ògo rẹ̀, òun ló fi mú èmi àti ẹ la oṣù kẹta já ní ayọ̀ àti àlàáfíà. Tó bá jẹ́ pé nípa ti ènìyàn ni kò bá ṣiṣẹ́ ṣe fún wa láti lè rin ìrìn àjò oṣù kẹta yẹn já. Tó bá jẹ́ pé nípa ti ènìyàn ni a bá ti náfààní láti lè jáde nínú oṣù kẹta bọ́ sínú oṣù kẹrin. Oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run ni òní ní ọjọ́ kìíní oṣù kẹrin. Wo ohun tọ́lọ́run fi bá wa bẹ̀rẹ̀, ìbùkún, ire àti ọ̀rọ̀ rẹ̀. Oníkíni, nígbà náà ni Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì kọrin yìn sí Olúwa, wọ́n sì wí pé, èmi ò kọrin sí Olúwa nítorí tí ó pọ̀ ní ògo, àti ẹṣin àti ẹlẹ́ṣin ni ó bì ṣubú sínú òkun pupa. Kí ló mú kí Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n sọ gbólóhùn yìí àbí kí wọ́n kọ orin yìí? Kò sí nǹkan méjì. Èyí tó rí wípé kí ni ọ̀tá ènìyàn, àwọn ìka ènìyàn, àwọn ẹni bí wọ́n sọ wípé láyé kò sí ohun tó jọ, kò sí bí wọ́n ṣe fẹ́ rìn, wọn ò ní wọnú ògo, wọn ò ní rógolo, wọn ò ní ṣe rere, wọn ò ní tayọ, wọ́n ṣẹrú kú ni, àwọn ọmọ wọn sì ń pa ni, àwọn ò ní jẹ́ kí wọ́n gbére, àwọn ò ní jẹ́ kí wọ́n rọ́nà lọ. Ọlọ́run tún sọ wípé àní àwọn wọ̀nyí ti tèmi ni, ọ̀tá sọ pé kò sí ń tọ́jọ́. Ọlọ́run tún fọwọ́ agbára rẹ̀ mú wọn jáde, á rí wípé ọ̀tá tó lépa wọn, ìyẹn ènìyàn, wípé kò ní lọ́sẹ̀. Èyí tí gbogbo wa mọ̀, ìtàn tí gbogbo wa mọ̀ ni àwọn ọmọ Ísírẹ́lì àti Fáráò, ìyẹn ilẹ̀ Egypt. Nígbà tí wọ́n kó olóko ẹrú, á rí wípé kí ni Fáráò tó lépa wọn, ṣùgbọ́n nígbà tí wọ́n débì kan tí ọ̀nà ti gbé pin níwájú, níbi tí òkun wà, òkun pupa, àwọn ọmọ Ísírẹ́lì lọ́mọ, ṣùgbọ́n Ọlọ́run fi títóbi agbára rẹ̀ hàn. Ó lànà nínú òkun pupa, kì í ṣe lórí òkun. Ó lànà nínú òkun pupa láti ọwọ́ Mósè wá pẹ̀lú ọ̀pá tí ó fi fún Mósè láti mọ fi jẹ́ olùṣọ́ àgùntàn rere fún àwọn ọmọ rẹ̀ tí ń ṣe Ísírẹ́lì. Nígbà tó lànà nínú òkun pupa tán, táwọn ọmọ Ísírẹ́lì kọjá lọ, Fáráò náà, òun náà sì kí ni, ó tẹ̀lé wọn wípé àníṣe òun ò ní jẹ́ yìí ní ẹ̀yìn wọn. Òun ò ní jẹ́ kí wọ́n débi ilẹ̀ lérí wọn, òun ò ní jẹ́ kí wọ́n wọnú ògo wọn, òun ò ní jẹ́ kí wọ́n rògbòrò kò sí tí wọ́n jọ kí wọ́n fò kẹsẹ̀ wọ́n tán lẹ̀, wọ́n ṣẹrú kú ni, òun tó kó wọn padà lọ sínú oko ẹrú. Ọlọ́run á fi àjùlọ rẹ̀ hàn nígbà tó débi kan táwọn àwọn Ísírẹ́lì rìn lórí ìyàngbẹ láàrin òkun bọ́ sí òdì kejì, gẹ́gẹ́ bí àwa náà ṣe rìn nínú oṣù kẹta bọ́ sínú oṣù kẹrin. Nígbà tí àwọn ogun Fáráò àti kẹ̀kẹ́ rẹ̀ àti ẹṣin rẹ̀ àti Fáráò gangan, àwọn náà tẹ̀lé wọn, Ọlọ́run mú kí òkun kó pàdé mọ́ wọn lára. Wọ́n kọ́ fẹ́ sájáde, Ọlọ́run kò sí tọ́jọ́, ó mú kí ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí yọ̀, ẹṣin ò lè sáré mọ́, èèyàn ò lè ṣe kankan mọ́, gbogbo wọn inú òkun ni wọ́n parí sí. Nígbà yìí ni Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì wá sọ wípé ẹ bóyá ti pé Ísírẹ́lì kọrin ìyìn, kọrin yìí sí Olúwa, wọ́n sì wí pé èmi yóò kọrin sí Olúwa nítorí tí ó pọ̀ ní ògo, àti ẹṣin àti ẹlẹ́ṣin ni ó bì ṣubú sínú òkun pupa. Kọrin sí Olúwa ìwọ náà, kọrin sí Ọlọ́run ìwọ náà, nítorí pé ó pọ̀ ní ògo. Wo pípọ̀ ní ògo tó pọ̀ ní ògo ló fi kó ọyọ nínú gbogbo àwọn ewu tó wà nínú oṣù kẹta yẹn. Sọkọ bí àwọn èèyàn fẹ́ kó rí àǹfààní àti lè rí oṣù kẹta yẹn pé ni rárá.
Sọ́kọ́ bí gbogbo bí o ṣe jẹ bó ṣe mu nínú oṣù kẹta yẹn, inú àwọn kan dùn sí ni rárá. Inú àwọn kò tiẹ̀ dùn sí pé kó o rómi mu nínú oṣù kẹta yẹn, inú wo dùn sí ká mọ̀ sọ wípé títún oúnjẹ. Ìdùnnú àwọn kan ni wípé kí ni kó di ẹni tí gbogbo èèyàn gùn lórí mọ́lẹ̀ láti mọ̀ fi ṣeré. Ṣùgbọ́n Ọlọ́run tó fi àjùlọ rẹ̀ hàn, tó fẹ́ràn rẹ̀ ju bí òun gan ṣe fẹ́ràn ara rẹ̀ lọ, tó fẹ́ràn mi ju bí èmi gan ṣe fẹ́ràn mi lọ, òun ló kó ẹnì kọ̀ọ̀kan wa yọ láì jẹ́ pé kí ni ìrìn àjò oṣù kẹta ká lè rin àrìnyè àti ìrege nínú rẹ̀, láti lè jáde nínú rẹ̀ bọ́ sínú oṣù kẹrin. Òun ló sọ ìmọ̀ ọ̀tá àtàwọn ẹni bí àti búburú dasán lórí ayé wa. Èèyàn mélòó lọmọ tọ́lọ̀ ti parun nítorí títí ẹ? Èèyàn mélòó ni mo mọ̀ tọ́lọ̀ ti parun nítorí títí mi? Níbi tí wọ́n gbé kóra wọn jọ pọ̀ níbi ní búburú. Ọgbọ́n táwọn Yorùbá mọ̀ sọ ni, ẹni tí ẹ sọ ni èèyàn lè mọ̀, ṣùgbọ́n èèyàn lè gbọ́n tó ẹni tí ń sọ ni. Ìwọ lọ sọ́yàn, ṣùgbọ́n àwọn tí wọ́n ń sọ wọ́n pọ̀. Má sì ní èèyàn gbọ́n tó ẹni tí ń sọ ni. Ètò túmọ̀ sí wípé kí ni, ó lè mọ àwọn wo ni wọ́n ń fẹ́ ọ tí wọ́n fẹ́, àwọn ni wọ́n sọ lọ́wọ́ lẹ́sẹ̀ láti pa ọ́ lára. Ọlọ́run nìkan ló mọ̀ wọn. Ọlọ́run tó mọ̀ wọn yẹn, òun náà ló ń jà, ló ń ṣẹ́gun fún ọ ní gbogbo ìrìn àjò oṣù kẹta yẹn láti lè jáde kúrò nínú oṣù kẹta bọ́ sínú oṣù kẹrin. Tẹ́ ẹ mọ́ ọjọ́ tó gbẹ̀yìn tí ń ṣe 31 ọjọ́ àná, àwọn kan tuntun wà níbi tí wọ́n gbé kóra wọn jọ wípé kí ni àníṣe àníjọ ànígbà fún. Ṣùgbọ́n ìtorí pé Ọlọ́run pọ̀ ní ògo, ìtorí pé Ọlọ́run jẹ́ alágbára, ìtorí pé títóbi rẹ̀ kò lákàwé, ó jẹ́wọ́ wípé àní òun lọ́lọ́run, àti wọ́ àti èmi àti gbogbo àwọn àyànfẹ́ pátápátá, ó mú wa jáde nínú oṣù kẹta yẹn wọnú oṣù kẹrin. Ó dáàbò rẹ̀ bò wá, ó kó wa yọ. Gbogbo àwọn tí wọ́n sọ pé kò sí tọ́jọ́, ó mú wọn parun sínú òkun pupa. Iye gbogbo tí wọ́n dà lẹ́sùn ojú ọ̀nà wípé kí èmi àti ẹ̀ka lè parun, Ọlọ́run sọ dasán, ó yí lé wọn lórí. Gbọ́ èyí tó gbọ́dọ̀ mọ̀ pé kí ni ó ṣe pàtàkì fún láti yọ Ọlọ́run lógo, nítorí pé Olúwa pọ̀ ní ògo. Olúwa ní agbára àti orin mi, òun ni ó sì di ìgbàlà mi, èyí ni Ọlọ́run mi, èmi yóò fi ìyìn fún. Olúwa ní agbára àti orin rẹ àti orin mi. Bọ́ mo lè yẹ kí n sọ títí mi, nítorí pé èmi mọ títí mi, èmi mọ títí ẹ. Nítorí pé tí ẹ bá jẹ́ pé Olúwa bá jẹ́ agbára mi, tí Olúwa bá jẹ́ orin mi, tí ó bá jẹ́ àtìlẹ́yìn fún mi, tí ó jẹ́ aṣíwájú mi, tí ó jẹ́ olùrànlọ́wọ́ mi, èmi gẹ́gẹ́ bí ẹnìkan yóò èèmọ̀ kí ni mo fẹ́ sọ. Kò dá mi lójú pé mo lè wà bí mo ṣe wà, kò dá mi lójú pé mo lè débi tí mo lè, kò dá mi lójú wípé mo lè ṣe ohunkóhun kan. Ṣùgbọ́n torí pé Ọlọ́run jẹ́ agbára fún mi, ó jẹ́ orin fún mi, ó jẹ́ àtìlẹ́yìn fún mi, ó jẹ́ ìrànlọ́wọ́ fún mi, ó jẹ́ olùbádámọ̀ràn fún mi, ó jẹ́ olùtọ́ olùkọ́ fún mi, ó jẹ́ ààbò fún mi, lọ́fà tí mo fi náǹfààní àti oore ọ̀fẹ́ àti ojú rere àti okun àti agbára láti lè mọ sọ fún ọ nípa títóbi Ọlọ́run wípé Ọlọ́run pọ̀ ní ògo. Jẹ́ kí a yìn, jẹ́ kí a kì, jẹ́ kí a júbà rẹ̀, jẹ́ ká dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ẹni tó fi ọwọ́ agbára rẹ̀, ọwọ́ agbára ńlá rẹ̀ mú èmi àti ẹ jáde kúrò nínú oṣù kẹta, kì í ṣe oṣù kẹta nìkan, mú ọwọ́ fọwọ́ agbára rẹ̀ mú èmi àti ẹ jáde kúrò nínú ẹ ẹ ẹ ẹ bẹ́ẹ̀ ti pè abala kìíní nínú abala mẹ́rin ọdún 2024. Tí ẹ bá ṣe ti Ọlọ́run ni, èmi ọmọ kí ni mi bá mọ wí, kí ni mi bá mọ sọ, èèmọ kí ni tí wọn náà bá mọ wí, kí ni wọn náà bá mọ sọ. Ó ní kí ni èyí ni Ọlọ́run mi, èmi yóò fi ìyìn fún. Ìwọ ńkọ́? Ọlọ́run bàbá mi, èmi yóò gbé lékè. Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, ẹni tó dọ̀run àti ayé, jẹ́ ká yìn, jẹ́ ká gbéga, jẹ́ ká gbé lékè, jẹ́ ká jọ fi ìyìn fún, nítorí pé òun ló yẹ. Lẹ́yìn rẹ̀ kò sí ẹnìkankan tó yẹ láti mọ gbéga. Lẹ́yìn rẹ̀ kò sí ẹnìkankan tó yẹ láti mọ fìyìn fún. Lẹ́yìn rẹ̀ kò sí ẹnìkankan tó yẹ láti mọ júbà. Lẹ́yìn rẹ̀ kò sí ẹnìkankan tí ògo ìyìn àtọpẹ́ yẹ fún. Jẹ́ ká yìn bàbá yẹn, jẹ́ ká gbé bàbá yẹn ga, jẹ́ ká fi ògo fún orúkọ rẹ̀. Mú jẹ́ kí gbogbo ara rẹ̀ kọ́nà, gbogbo tí òun bí náà rẹ̀ jẹ́ kọ́nà láti yìn Ọlọ́run lógo. Kí ni ìdí? Amen. Ìdí ni wípé ológun lolúwa, Olúwa ni orúkọ rẹ̀. Ológun lolúwa, Olúwa lórúkọ rẹ̀. So òun ló jẹ́ jagunjagun níwájú rẹ̀, òun ló jẹ́ jagunjagun níwájú mi láti lè la oṣù mẹ́ta àkọ́kọ́ já bọ́ sínú oṣù kẹrin, láti lè la bí ẹ ti pè ọ ọ ọ ìpín kan nínú ìpín mẹ́rin ọdún já bọ́ sínú ara àwọn ìpín yòókù tó kù tí nínú 2024 yìí, láti lè rí àánú gbà, Láti lè rógo lò ní gbogbo ìrìn àjò oṣù kẹta yìí. Nítorí pé ológun lolúwa, Olúwa sì ní orúkọ rẹ̀. Ìdí tá a gbọ́dọ̀ yìn nù, nítorí pé ọwọ́ agbára rẹ̀ àti títóbi rẹ̀ kan náà, òun ni ó tún mú èmi àti ẹ la oṣù kẹrin já, àwọn kọ́tà tó tún kù, àwọn ìpín mẹ́ta yòókù tó tún kù nínú ọdún 2024 yìí. Kì í ṣe pé yóò mú wa là jáde kan, yóò tún mú wa ṣe rere nínú rẹ̀. Tẹ̀lé àwọn kan lọ parun nínú oṣù kẹta nígbà tí wọ́n náà wọn ò ní jẹ́ yìí lẹ́yìn wa. Òun kan náà tún ni ẹni tí yóò tún gbèjà wa jà, tí yóò tún jà, tí yóò tún ṣẹ́gun fún wa níwájú àwọn tí wọ́n bá tún dìde ogun mìíràn nínú oṣù kẹta, nínú oṣù kẹrin tá a wà yìí, nínú oṣù mìíràn àti àwọn oṣù tí ń bẹ níwájú. Nítorí pé kí ni? Ológun lolúwa, Olúwa ní orúkọ rẹ̀. Jẹ́ ká yìn, jẹ́ ká gbéga. Òun nìkan ni ló tọ́ sí láti mọ yìn. Òun nìkan ni ló yẹ láti mọ fọpẹ́ ìyìn àtògo fún. Kò sí ẹlòmíràn, kò sí ẹlòmíràn o. Nítorí pé kí ni? Òun la láṣepé ìgbàgbọ́ mi, òun la láṣepé ìgbàgbọ́ rẹ̀. Agbára rẹ̀ ló gbé mi ló gbé ọ̀run. Lẹ́yìn rẹ̀ kò sí agbára kankan níbi kankan mọ́. Kò sí olùrànlọ́wọ́ àti alátìlẹyìn kankan. Tó bá jẹ́ pé ènìyàn ni, wàá já ọ kulẹ̀. Tó bá jẹ́ pé ènìyàn ni, wàá dà ọ nù. Tó bá jẹ́ pé ènìyàn ni, wọ́n ti ṣe ọ léṣe. Ọ gbọ́dọ̀ à ń pè ènìyàn ni. Tó bá ń gbọ́ máa ń jóná mọ̀ wé ènìyàn, mọ̀ wẹ́yìn rẹ níwọ̀n bá tó ti padà tipẹ́tipẹ́, ènìyàn ní jẹ́bẹ̀ o, kì í ṣe Ọlọ́run. Tó bá gbọ́ pé a ó fèrè ìjọba ẹ̀wẹ̀ ẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, ènìyàn ní jẹ́bẹ̀ o, kì í ṣe Ọlọ́run. Tó bá ń gbọ́ wípé kí ni ọ àwọn òbí tí ó gba yàrá já, ènìyàn ní jẹ́bẹ̀ o, kì í ṣe Ọlọ́run. Ọlọ́run tiẹ̀, òun lẹni tí ń jẹ́ èmi ni, má ṣe bẹ̀rù, mo wà pẹ̀lú rẹ̀, fọkànbalẹ̀. Búburú kan kì yóò ṣubú lọ, bẹ́ẹ̀ ni àrùn kárùn kan kì yóò sún mọ́. Èmi yóò fẹsẹ̀ rẹ lé ọ̀nà tí ìwọ yóò tọ̀, àti èmi yóò sì mọ kọ́ ọ ní ọ̀nà tí ìwọ yóò rìn. Èmi ó pẹ̀lú rẹ nígbà gbogbo. Nígbà tí wọ́n bá la iná kọjá, èmi ó pẹ̀lú rẹ. Nígbà tí wọ́n wà láàrin agbára gbúlúgbú omi, èmi ó wà pẹ̀lú rẹ. Nígbà tí wọ́n rìn láàrin ẹ̀gún, èmi ó wà pẹ̀lú rẹ. Ẹ̀gún kan kì yóò kọ́ lásán débi pé Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá ń gbọ́ ààbò tó dájú tó nípọn tó gbòòrò, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Abálájọ tó ń sàmùsọ wípé kí ni búrẹ́ ti pè èmi ó búrẹ́ ti pè ìyá apá rẹ ní kí o fi bomi. So Ọlọ́run lọ́lọ́run aláàbò tó tọ́, lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run kankan mọ́. Jẹ́ ká yìn, jẹ́ ká gbéga ẹni tó Fèmí àti olóore ọ̀fẹ́ láti lè rí ọjọ́ kìíní oṣù kẹrin ní àtàlàfẹ́, ẹni tó Fèmí àti olóore ọ̀fẹ́ láti lè la oṣù mẹ́ta kọjá, ìyẹn tí ń ṣe ìpín àkọ́kọ́ nínú ìpín mẹ́rin ọdún. Jẹ́ ká yìn, jẹ́ ká gbéga ẹni tí ó tún mú wa la gbogbo oṣù mẹ́rin kọjá àti gbogbo àwọn ìpín àti oṣù kọ̀ọ̀kan yòókù tó kù nínú ọdún 2024 yìí. Jẹ́ ká yìn, jẹ́ ká gbéga ẹni tí ó ṣe gbogbo tí ń ṣe tiwa ní rere láì múnira àti wàhálà kìkì kankan dání, ẹni tí ó gbórí wa sókè, tí ó sì mú kójú kó ti gbogbo àwọn ẹlẹ́gàn, àwọn tí wọ́n sọ wípé àwọn òbí tá a bá yàrá já, gẹ́gẹ́ bí wọ́n ti sọ fún Jésù Kristi, wọ́n wo òbí tí wọ́n bá yàrá já tójú sí tiwọn nígbà tí Jésù jíǹde. Jẹ́ ká yìn, jẹ́ ká gbéga, jẹ́ ká fọpẹ́ fún nínú orin, nínú ijó, nínú ayọ̀, nínú àtẹ́wọ́, nínú òrò, ohunkóhun tó bá lè fi yin Ọlọ́run lógo, fi yìn. Ó ti rí wípé kí ni Ọlọ́run ìyanu yẹn, ó ti bẹ̀rẹ̀ ohun ìyanu tuntun mìíràn nínú ayé rẹ ní orúkọ Jésù Kristi. Èyí sì ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ o, ohun tó fi ṣàgbára rẹ̀, ìwọ ló yẹ bàbá, ló yẹ.
Ìwọ ló yẹ o, ohun tó fi ṣàgbára rẹ̀, ìwọ ló yẹ bàbá.
Ìwọ ló yẹ o, kò lè yẹ ẹnì kankan. Ìwọ ló yẹ o, kò lè yé mi rárá o. Ìwọ ló yẹ o, kò sẹ́ni tó lè mọ ohun tó fi ṣàgbára rẹ̀. Ìwọ ló yẹ bàbá rere. Ló yẹ bàbá àgbà, ohun tó fi ṣàgbára
Ìwọ ló yẹ o, rẹ̀, ìwọ ló yẹ bàbá.
Ìwọ ló yẹ Ọlọ́run ayọ̀ mi. Ìwọ ló yẹ o, alátìlẹ́yìn mi. Ìwọ ló yẹ o, aláàbò mi. Ìwọ ló yẹ o, olùtọ́jú mi. Bó ṣe gba gbogbo Ògo láyé mi o, ìwọ ló yẹ bàbá rere, ìwọ ló yẹ, ìwọ ni ohun tó
Agbára rẹ̀, ìwọ ló yẹ bàbá.
Ìwọ ló yẹ ayérayé bàbá, bó ṣe ń kẹ́ràn mí lọ́wọ́, ìwọ ló yẹ o. Bó ṣe ń gbórí mi sókè, ìwọ ló yẹ. Bó ṣe ń fọ̀rọ̀ rẹ yé mi, ìwọ ló yẹ. Bó ṣe ń fọwọ́ ọ̀tún rẹ gbé mi ró, ìwọ ló yẹ. Bó ṣe ń ṣẹ́gun fún mi, ìwọ ló yẹ. Bó ṣe ń sọ agbára ọ̀tá dasán, ìwọ ló yẹ. Bó ṣe ń ṣílẹ̀kùn ògo mi, ìwọ ló yẹ. Bó ṣe ń sọ mí daṣẹ́gun, ìwọ ló yẹ. Bó ṣe ń sọ mí daláyọ̀, ìwọ ló yẹ. Bíre gbogbo ṣe wọlé fún mi, ìwọ ló yẹ. Bó ṣe ń ṣe ìrìnàjò mi níre, ìwọ ló yẹ. Kò mọ̀ yé mi o, ìwọ ló yẹ. Kò lè yẹ ní kankan. Ohun tó fi ṣàgbára rẹ̀, ìwọ ló yẹ o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ o. Ohun tó fi ṣàgbára rẹ̀, ìwọ ló yẹ o. Ìwọ ló yẹ. Ayérayé bàbá, alátìlẹ́yìn mi, olùrànlọ́wọ́ mi, olùbùkún ayé mi, olùtọ́jú ìdílé mi, olùṣàkóso ayé mi, olùtìlẹ́yìn mi o. Ọba tó ṣàánú fún mi, fún oore ọ̀fẹ́ tí mo rí gbà, ìwọ ló yẹ. Bó ṣe ń jẹ́ ìwà láàyè rẹ láyé mi o, ìwọ ló yẹ. Bó ṣe ń jẹ́ ìmọ́lẹ̀ fún mi lójoojúmọ́, ìwọ ló yẹ. Bó ṣe ń mú mi rí ẹwà ògo rẹ nígbà gbogbo, ìwọ ló yẹ. Bó ṣe ń mú mi lójú rere ìrànlọ́wọ́ rẹ, ìwọ ló yẹ. Bó ṣe ń gba gbogbo ògo láyé mi, ìwọ ló yẹ o. Ìwọ ló yẹ, ìwọ ni. Ìgbàgbára rẹ, ìwọ ló yẹ. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. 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 Fáànù tí mo rí gbà. Bàbá rere, atóbi jùlọ. Títí ayé lèmi yóò máa gbé ọ ga. Títí ayé lèmi yóò máa fọpẹ́ fún ọ. Títí ayé lèmi yóò máa yìn ọ́. Lèmi yóò máa yìn ọ́. Lèmi yóò máa yìn ọ́. Lèmi yóò máa yìn ọ́ fún oore ojoojúmọ́. Èmi yóò máa yìn ọ́. Bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá. Bí mi tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá. Ó tilẹ̀
kéré, mo ní Ọlọ́run ńlá. Bèmí tilẹ̀ kéré, mo ní Ọlọ́run ńlá.
Bèmí tilẹ̀ kéré o, àárín gbogbo ènìyàn. Bèmí tilẹ̀ kéré láàárín ẹbí o. Bèmí tilẹ̀ kéré nínú ìran mi o. Bèmí tilẹ̀ kéré láwùjọ gbogbo o. Bèmí tilẹ̀ kéré láàárín àwọn ìjọ Ọlọ́run. Bèmí Kéré níbi iṣẹ́ mi o, ìgbàgbọ́ mi ni pé mo lọ́lọ́run ńlá lójú gbogbo ọlọ́run lọ. Ọkàn mi balẹ̀, orí lèmi ò mọ̀ jẹ́ títí. Bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá. Bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run. Bí tilẹ̀ kéré, mo lọ́lọ́run tó ga. Bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run tó tóbi. Bí mi tilẹ̀ kéré, mo lọ́lọ́run tí ò láfiwé. Bí mi tilẹ̀ kéré, mo lọ́lọ́run tí ò láfijọ́. Bí mi tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá. Bí mi tilẹ̀ kéré o, mo ní Ọlọ́run tó ga rẹpẹtẹ. Bí mi tilẹ̀ kéré, mo lọ́lọ́run tó ju gbogbo òrìṣà lọ. Ìyá ńlá. Bèmi ò ní bàbá yé, mo ní Ọlọ́run ńlá. Bèmi ò ní ìyá láyé, mo ní Ọlọ́run ńlá. Bèmi ò ní ẹbí, mo ní Ọlọ́run ńlá. Bèmi ò ní ará, mo ní Ọlọ́run ńlá. Èmi ò ní ìrànlọ́wọ́ ènìyàn, mo ní Ọlọ́run tó ga. Èmi ò ní àtìlẹ́yìn ènìyàn, mo ní Ọlọ́run tó tóbi jù lọ. Ńlá èmi ti ẹ̀rẹ́. Ọpẹ́lọpẹ́ rẹ, Jésù, ọpẹ́lọpẹ́ rẹ, Bàbá. Ọpẹ́lọpẹ́
rẹ, Jésù, ọpẹ́lọpẹ́ rẹ, Bàbá.
Ọpẹ́lọpẹ́ rẹ ni o, Ọlọ́run bàbá àgbà o, ọpẹ́lọpẹ́ rẹ, ayérayé o.
Ọpẹ́lọpẹ́ rẹ, Jésù, ọpẹ́lọpẹ́ rẹ, Bàbá.
Ayé ìbá ti kẹ́rù mi dànù, kí ni mo fẹ́ sọ o? Ọpẹ́lọpẹ́ rẹ o, ayérayé o, ọpẹ́lọpẹ́ rẹ o, bàbá rere.
Ọpẹ́lọpẹ́ rẹ, Bàbá, ọpẹ́lọpẹ́ rẹ, Ọmọ.
Ọpẹ́lọpẹ́ rẹ ni o, ayérayé o, èmi ò bá ti róṣù kẹ́yìn o, àánú rẹ ló kó mi yọ. Ọpẹ́.
Ọpẹ́lọpẹ́ rẹ, Bàbá, ọpẹ́lọpẹ́ rẹ, Ọmọ.
Ọpẹ́lọpẹ́ rẹ ni o, ènìyàn ò fẹ́ kí n dénú o, ọpẹ́lọpẹ́ rẹ ni o, ló kó mi yọ.
Ọpẹ́lọpẹ́ rẹ, Bàbá, ọpẹ́lọpẹ́ rẹ, Ọmọ.
Tó bá jẹ́ tènìyàn ni o, mo ti dẹni àná o, ọpẹ́lọpẹ́ rẹ mọ̀ ni o, tí mo tún ń jó tí mo yọ̀, ọpẹ́lọpẹ́ rẹ ni o, mo gbé ọ̀gá o.
Ọpẹ́lọpẹ́ rẹ, Bàbá, ọpẹ́lọpẹ́ rẹ, Ọmọ.
Tó bá jẹ́ tènìyàn ni o, má ti dẹni tó ń jẹ́nu rẹ̀, ọpẹ́lọpẹ́ rẹ mọ̀ ni o, tí èmi fi ń yan fádà o, ọpẹ́lọpẹ́ rẹ ni o, bàbá rere.
Ọpẹ́lọpẹ́ rẹ, Bàbá, ọpẹ́lọpẹ́ rẹ, Ọmọ.
Èmi mọ rírì rẹ bàbá o, àánú tí mo rí gbà nígbà gbogbo lójoojúmọ́ o, àánú rẹ ló gbé mi ró, mo yìn ọ́ lógo.
Ọpẹ́lọpẹ́ rẹ, Bàbá,
Ìbámọ́ sí àánú rẹ̀ ni o, tó dá mi láre o, tó ṣe mí lógo o, tó sọ̀rọ̀ mi dayọ̀, tó fi mí mọ̀nà o, tó gbẹ́jọ́ mi rò, tó bá pé tènìyàn ni o, ó ti tán fún mi pátápátá, ọpẹ́lọpẹ́ rẹ mọ̀ ní bàbá rere.
Ọpẹ́lọpẹ́ rẹ, bàbá, ọpẹ́lọpẹ́ rẹ, ọmọ.
Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa lógo. Ẹ̀yin bàbá o, ẹ gbé bàbá ga, òun ni. Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, òun larúgbó ọjọ́, ọba tó dá wa sí o, ọba tó kà wá yẹ o, ẹ̀yin bàbá lógo. Ẹ̀yin o, ẹ gbéga, arúgbó ọjọ́, ẹ̀yin. Ẹ bá mi fijó yìn, ẹ bá mi pàtẹ́wọ́ yìn, ẹ bá mi fìlù yìn, ẹ bá mi fohùn yìn. Ọba tó mú wa láàrin nínú oṣù mẹ́ta àkọ́kọ́ tó tún mú wa wọnú oṣù kẹrin láyọ̀ àti àlàáfíà. Òun nìkan lọ́pẹ́ yẹ, ẹ bá mi yìn bàbá lógo.
Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa.
ẹ̀yin o, ẹ̀yin bàbá, Ẹ jẹ́ ká fọpẹ́ fún, ẹ jẹ́ ká fògo fún, ẹ jẹ́ ká fìyìn fún ẹni tó tún ṣílẹ̀kùn ògo fún wa nínú oṣù kẹrin. Ó ṣí ọ̀run ìṣerere fún wa nínú oṣù kẹrin. Àánú ńlá là wá rí gbà, ọ̀dà kò fẹ́ kó ṣeé ṣe, ṣùgbọ́n ó fàjùlọ rẹ̀ hàn fún wa. Ẹ̀yin, ẹ̀yin bàbá o, òun ló yẹ, ọlá rẹ̀ là ń jẹ. Ẹ jẹ́ ká ṣe bàbá lọ́ba, ẹ jẹ́ ká yìn ín lógo. Ẹni tó bùkún oṣù kẹrin fún gbogbo àwọn àyànfẹ́ láti lè rógo lò ju àwọn oṣù tó kọjá lọ, láti lè rí gbàlà ju àwọn oṣù tó kọjá lọ, láti lè jálàṣeyọrí ohun rere ju àwọn oṣù tó kọjá lọ. Ẹ jẹ́ ká yìn bàbá lógo. Ẹ̀yin o. Ẹ jẹ́ ká gbé bàbá ga, ẹ jẹ́ ká fìyìn fún, ẹ jẹ́ ká fọpẹ́ fún, ẹ jẹ́ ká kan sáárá sí i, ká fẹ̀mí ìmoore hàn fún oṣù kẹrin tá wà yìí o. Arúgbó ọjọ́, ẹ̀yin Olúwa. Nínú oṣù kẹrin yìí, àwa ó ralẹ̀ mọ́lẹ̀, a ó kọ́lé mọ́lé, yóò lẹ̀kùn ohun rere gbogbo ló ti ṣe fún wa. Ẹni fẹ́ ra mọ́tò, ìrọ̀rùn lá bá dé. Ẹni fẹ́ ilé iṣẹ́, ìrọ̀rùn lá bá dé. Ẹni fẹ́ ìgbéga o, ìrọ̀rùn lá bá dé. Oore ọ̀fẹ́ ńlá nìyí tó bùkún oṣù kẹrin fún wa ní Olúwa. Ẹ jẹ́ ká yìn. Ẹ jẹ́ ká gbé bàbá ga, ẹ jẹ́ ká fọpẹ́ fún, ẹ jẹ́ ká fìyìn fún, fún àṣepé iṣẹ́ rẹ̀ tó ti ṣe parí láyé wa láti mọ́ rógo lò láìsí ìdíwọ́ kankan mọ́.
Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa.
Gbé bàbá ga pẹ̀lú mi, yìn bàbá lógo pẹ̀lú mi. Fọpẹ́ Tó sọgbọ́n ayé wa dàlà ìlágbára. Ògo yẹ ilé rẹ̀ o, Jésù. Ìwọ tó sọgbọ́n ayé wa dàlà iṣẹ́ ṣe.
Ìyá ilé rẹ̀ o, Jésù.
Ó yẹ ọ́.
Ọba tó sọ̀kún ayé mi dàlà ìlágbára.
Ó sọ dàlà lágbára.
Ògo yẹ ilé rẹ̀ o, Jésù. Ọba tó sọ̀kún ayé mi dàlà ìlágbára.
Ìyìn yẹ ilé rẹ̀ o, ayérayé bàbá àgbà. Ìwọ ló ṣògo ayé wa dàlà iṣẹ́ ṣe. Ìyìn yẹ ilé rẹ̀ o, àwímáyẹ̀hùn. Ìwọ ló ṣògo ayé wa dẹni yẹ̀yẹ́ o. Ìyìn yẹ ilé rẹ̀ o, Ọlọ́run àwọn ọmọ ogun. Ìwọ ló ṣògo ayé wa dàtẹ̀pà látẹlẹsẹ̀ wa. Ògo yẹ ilé rẹ̀ o, Jésù o. Ìwọ tó forí ọ̀fẹ́ sọ wá daṣẹ́gun.
Ìyá ilé rẹ̀ o, Jésù.
Ó ṣé bàbá o. Ó sọ dáadáa lágbára. Ìyìn yẹ Ọlọ́run wa o, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, tó gbàdúrà wa o. Ọlọ́run wa o. Ìyìn yẹ Ọlọ́run wa o, ọba tó gbà wá là. Ògo yẹ Ọlọ́run wa o, ọba tó gbé wa lékè ọ̀tá gbogbo. Ìyìn yẹ o, Ọlọ́run wa o. Tó gbọ́ àdúrà wa. Ògo yẹ o, Ọlọ́run wa o. Àdúrà. Ìyìn yẹ o, atóbi jùlọ, ọba tó mú wa rí oṣù kẹrin. Ògo yẹ ẹlẹ́rù jẹjẹ o, ọba tó kún bùkún fún wa fún oṣù kẹrin. Ìyìn yẹ o, Ọlọ́run wa, tó bá ti wá o. Ọlọ́run wa. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹ̀yin tẹ́ mọ̀ọ́rẹ́ Jésù ṣe láyé wa. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹ̀yin tẹ́ mọ rírì rẹ̀ lórí ayé wa. Ẹ bá mi yin Ọlọ́run yìí lógo. Ẹ̀yin tẹ́ mọ̀ títóbi rẹ̀ lórí ayé wa. Ẹ bá mi yin Jésù yìí o, hallelujah. Ẹ̀yin tẹ́ mọ̀ yí ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ fún wa. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga.
Ẹ bá mi yin Olúwa o, hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Tó jìyà torí wa. Ó dé adé ẹ̀gún torí wa o. Ó fọwọ́ kan lẹ́gbẹ́ torí wa. Ìwọ kò mọ̀ kọ́. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni tó mọ rírì rẹ̀ nínú ayé wa. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni tó mọ iṣẹ́ ìgbàlà tó ṣe fún wa. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni tó mọ iye tó lọ rán láti rà wá padà o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni tó mọ oore tó ṣe nínú ayé wa. Ẹni bá mọ oore rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ oore rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ oore Jésù kó bá mi gbéga.
Ẹ bá mi yin Olúwa o, hallelujah.
Hallelujah, hallelujah. Hallelujah. Ẹni bá mọ oore rẹ̀, kó bá mi gbéga o. Kó bá mi yin Bàbá lógo. Hallelujah. Gbogbo òun ló fara rẹ̀ kalẹ̀ fún wa o. Àkùrọ̀ mọ́ àtúnṣe dájọ́ rẹ̀ á jẹ̀bi. Ó fọwọ́ lẹ́rán, ó dákẹ́, kò fọhùn rárá. A tún nà lẹ́gba, a tún dé ládé ẹ̀gún. A faṣọ rẹ̀ ya, a tún dé gègé lórí. A gbé lọ sí Gọ́gọ́tà, a kàn mọ́gi. Ohun gbogbo tí sọ náà ni wípé Bàbá dáríjì wọ́n, nítorí wọn ò mọ ohun tí wọ́n ṣe. Ó fọwọ́ lẹ́rán, ó jẹ́ ìrora inú wa. Kí àwa kó lè dẹni ìgbàlà o. Ká lè di ọmọ Ọlọ́run ògidì o. Ká lè jẹ́ àjogún fún Ọlọ́run. Ó sọ wá di àjogún Ọlọ́run pẹ̀lú rẹ̀. Oore ńlá lèyí tí Jésù ṣe fún wa. Ẹni bá mọ oore rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ oore rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ oore Jésù kó bá mi gbéga. Ẹ bá
mi yin Olúwa o, hallelujah.
Hallelujah o. Kó bá mi gbéga o. Hallelujah. Ẹni bá mọ oore rẹ̀ kó bá mi gbéga o. Kó bá mi gbéga ní Olúwa o. Hallelujah o. Kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ oore Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ oore Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ oore rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ oore rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ oore Jésù kó bá mi gbéga.
Ẹ bá mi yin Olúwa o, hallelujah.
Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yin Bàbá lógo. Ẹni bá mọ oore Jésù. Ẹni bá mọ kó bá mi gbéga o.
Lọ́lọ́run, lọ́lọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, lọ́lọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ ni o, ìwọ lọ́lọ́run, lọ́lọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, lọ́lọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin, òpin ohun gbogbo. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run, ọba tó ń gbà wá là, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, aláṣepé tiwa o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ nìkan ni ó, ìwọ lọ́lọ́run, lọ́lọ́run, ìwọ lọ́lọ́run, ọba ayérayé. Ìwọ, ìwọ ni, ìwọ ni ó, ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. C'est toi qui es Dieu, Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, c'est toi qui es Dieu, c'est toi qui es Dieu, du commencement et la fin. C'est toi qui es Dieu, du commencement et la fin. C'est toi qui es Dieu, c'est toi qui es Dieu, Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, du commencement de la fin. C'est toi qui es Dieu, du commencement de la fin. C'est toi qui es Dieu, qui nous garde tous les jours. C'est toi qui es Dieu, qui veille sur nous partout où nous trouvons. C'est toi qui es Dieu, qui nous conduit dans nos parcours. C'est toi qui es Dieu, qui nous protège quand on dort. C'est toi qui es Dieu, qui nous élève dans toutes les situations. C'est toi qui es Dieu, qui trouve solution à tous nos problèmes. C'est toi qui es Dieu, du commencement de la fin. C'est toi qui es Dieu, du commencement de la fin. C'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, c'est toi, C'est toi, Dieu, c'est toi, oh, c'est toi qui es Dieu, le commencement et la fin. C'est toi qui es Dieu, le commencement et la fin. C'est toi qui es Dieu qui nous a fait grâce de voir janvier. C'est toi qui es Dieu qui nous a fait grâce de terminer janvier. C'est toi qui es Dieu qui nous a fait grâce de voir février. C'est toi qui es Dieu qui nous a fait grâce de voir la fin de février. C'est toi qui es Dieu qui nous a fait grâce de voir le mars. C'est toi qui es Dieu qui nous a conduits dans tout le mois de mars. C'est toi qui es Dieu qui nous a fait grâce de voir la fin du mars. C'est toi qui es Dieu qui nous a fait sortir dans le mois de mars. C'est toi qui es Dieu qui nous a fait grâce de voir avril. C'est toi qui es Dieu qui bénit encore le mois d'avril pour nous. C'est toi qui es Dieu, c'est toi qui es Dieu, Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, le commencement et la fin, et la fin de toutes choses. Le commencement et la fin. C'est toi qui es Dieu qui a béni ce mois pour nous. C'est toi qui es Dieu qui nous conduira tout ce mois-ci. C'est toi qui es Dieu qui nous élèvera dans tout ce qui est bonheur. C'est toi qui es Dieu qui nous fait voir ta grâce dans ce mois-ci. C'est toi qui es Dieu qui restera toujours nos forces. C'est toi qui es Dieu qui restera toujours nos défendeurs dans toutes nos vies. C'est toi qui es Dieu, Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, le commencement et la fin. C'est toi qui es Dieu, le commencement et la fin. Tu es vivant, il faut louer le Seigneur. Après la mort, ce sera trop tard. Si tu es vivant, vivant, il faut louer, louer le Seigneur. Ce sera. Si tu es vivant, il faut louer le Seigneur. Qu'après la mort, ce sera trop tard. Si tu es vivant, tu es vivant, il faut louer le Seigneur. Car Après la mort, ce sera trop tard. Si tu es vivant, c'est parce que Dieu a un plan pour toi. Quel que soit ce qui te traverse, sois fort, sois courageux, avance seulement. Crois en Dieu vivant, il est là pour toi. Jamais, jamais, oh, il va t'abandonner. Si tu es vivant, si tu es vivant, il faut louer le Seigneur. Car après la mort, ce sera trop tard. Si tu es vivant, il faut louer le Seigneur. Dans le mois de janvier, c'est lui qui t'a gardé, qui t'a protégé. Dans le mois de février, c'est lui qui était avec toi et tu t'en sorti. Dans le mois de mars, il t'a pas abandonné. Voilà la raison que tu as vu, oh, le mois d'avril aujourd'hui. Bénis son nom, si tu es vivant, il faut louer le Seigneur. Après la mort, ce sera trop tard. Si tu es vivant, il faut bénir le Seigneur de tout ton cœur, faut chanter son Saint-Nom. Le mois d'avril, c'est ton mois de bénédiction. Crois en lui, tu verras sa gloire. Il te bénira, oh, abondamment et ton espérance. Car il a vaincu le diable pour toi sur la croix. Si tu es vivant, si tu es vivant, il faut louer le Seigneur. Car après la mort, ce sera trop tard. Mon âme bénit le Seigneur. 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 Mon âme, mon âme bénit le Seigneur. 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 Bénit le Seigneur. Oh, il a béni, oh. C'est lui qui t'a fait grâce de voir le mois d'avril. Mon âme bénit le Seigneur. Mon âme bénit le Seigneur. C'est lui qui t'a défendu. Si c'était le plan de l'homme, tu ne verras jamais avril. Si c'était les plans de l'homme, tu seras dans la rue chaque ta vie. Si c'était le plan de l'homme, tu seras habillé de chiffon. Si c'était le plan de l'homme, tu Aujourd'hui du vivant. C'est sa grâce qui t'a gardé jusqu'aujourd'hui. Voilà pourquoi il faut le louer. Mon âme bénit le Seigneur, bénis, bénis le Seigneur. Âme, bénis le Seigneur. Mon âme bénis le Seigneur. Mon âme bénis le Seigneur. Mon âme glorifie son nom. Mon âme glorifie son nom. C'est le mois d'avril, c'est le mois de ma gloire. Mon âme glorifie son nom. Mon âme bénis le Seigneur. Bénis, bénis le Seigneur. Mon âme bénis le Seigneur. Mon âme bénis le Seigneur. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi yìn ọ́ bàbá rere, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, mo gbé ọ ga bàbá àgbà ó ní yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, ọba tó ṣẹ́gun fún mi tó dá mi láre ó yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Káwọ́ méjèèjì sókè. Wo á gbàdúrà láti béèrè fún agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. A tún gbàdúrà ẹyọ kan lásán fún ọjọ́ fún ara wa. A béèrè lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ ni a sì bẹ̀rẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A sì ṣe oore ọ̀fẹ́. Nítorí pé kíni nínú ìyẹn wa, Ọlọ́run ti parí gbogbo iṣẹ́. Àwáwí kan kò ṣe fún wa. Oṣù kẹrin, Ọlọ́run ti bùkún, ó ti yà sí mọ́, ó ti ṣe ní oṣù ayọ̀ fún wa. So ohun kan tí a nídìí ni pé kíni, gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gbẹ́kẹ̀lé sì mọ́ rẹ̀ nínú ìfẹ́ rẹ̀. So káwọ́ méjèèjì sókè. Bàbá, mo dá gbogbo ògo pa, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí èmi ò fi mọ dúró lórí ẹsẹ̀ mi nígbà gbogbo nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ rẹ̀, nínú ìrìn àjò mi nígbà gbogbo níwájú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Ayé, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Àjùlọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò lè mọ dúró lórí ẹsẹ̀ mi. Àìnígbà gbogbo nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, nínú ìlànà rẹ, nínú ìtọ́, nínú ìkọ́ni rẹ. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Àìní gbogbo ọjọ́ ayé mi, àìní èmi ò lè dúró lórí ẹsẹ̀ mi sẹ́. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àì láti dúró lórí ẹsẹ̀ mi, àì nínú ìfẹ́, nínú àṣẹ, nínú ìlànà, nínú ìtọ́, nínú ìkọ́ni rẹ, àì nínú gbogbo tí a ṣe gbogbo jẹ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi ní ọ̀tún ní ọ̀tún, lèmi ó máa gba ire ayọ̀, lẹ́tà ayọ̀. Ní gbogbo ọjọ́ ayé mi ní ọ̀tún ní ọ̀tún, gbogbo tí ń jẹ́ ire ayọ̀ yóò máa wọlé tọ̀ mí wá. Èmi ó máa ṣe alábàápàdé rẹ̀ nínú gbogbo ìrìn àjò mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Ọlọ́run ayérayé gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Ọlọ́run olùkiri sórí aṣọ́rékiri gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ayérayé bàbá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Àní ire ayọ̀ Olúwa ní kébì kí n mọ tí wọ́n gbà nígbà gbogbo. Àní ire ayọ̀ ní kọ́mọ kó lè mi lọ́wọ́ nígbà gbogbo. Àní nígbà gbogbo kí ọwọ́ mi kọ́mọ gba ire ayọ̀ tó ga tó lógo tó tóbi jùlọ. Àní lẹ́tà ayọ̀ tó kún fún ògo àti rere ẹ̀rọ pé ọwọ́ mi kọ́ bẹ̀rẹ̀ sí nígbà ṣe. Àní nígbà gbogbo ní ìwọlé ìjáde mi, àní ire ayọ̀ kó máa jẹ́ tèmi, ìbùkún ẹ̀ kó máa jẹ́ tèmi ní Orúkọ Jésù Kristi, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Ire, ayọ̀, ògo, ìbùkún tó ga tó jọ kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá báyìí. Àyíkọ́ mọ wọlé tọ̀ mí wá ní gbogbo wa. Àyíkọ́ mọ wọlé tọ̀ mí wá ní gbogbo wa. Àyíkọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àìní gbogbo kí tí wọ́n bá rí ṣe, àyíkí mo ṣe alábàápàdé gbogbo tí ṣe rí ògo, ayọ̀ tó ga tó jọ tó lẹ́gbẹ̀jọ tí ó lẹ́gbẹ́ tó léwọ̀n tó lógo jùlọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti mo gba rí ayọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àti mo gba lẹ́tọ̀ ayọ̀ nígbà gbogbo. Àìní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àìní ìwọlé àbí kí ìbùkún rẹ̀ kó máa jẹ́ tèmi nígbà gbogbo. Àìní ìwọlé jáde mi, àìní ìbùkún rẹ̀ kó máa jẹ́ tèmi. Ìkún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àìní gbogbo ọ̀nà mi kí wọ́n bá lè ṣe, àìní kí mo ṣe alábàápàdé oríire ayọ̀. Ìyá kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àìní gbà gbogbo ní gbogbo, àìní rí ayọ̀ ògo tó ga yọ kó máa wọlé tọ̀ mí wá. Àìní tí wọ́n bá ti fi jọ rẹ̀, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí orin ọpẹ́ àti orin ìyìn mi sí ìwọ Ọlọ́run àìní ìgbà gbogbo kò fi ní dínkù lálẹ́, ṣùgbọ́n yóò mọ pọ̀ sí, yóò mọ gbòòrò sí, yóò sì mọ milẹ̀ sí ní ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára àwọn ọmọbìnrin kan bá gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀, bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, kébì kí mo pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí àti agbára àti àṣẹ rẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé àní orin ìyìn mi, orin ọpẹ́ mi, orin ògo mi sí Ọlọ́run àyè nígbà gbogbo, àní yóò mọ pọ̀ sí láyé kì yóò dìgún. Àní orin tuntun àyè lójoojúmọ́, àní yóò mọ kọ sí Ọlọ́run aláyè. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bí wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bí wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ayé fún ọkùn fún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti agbára ju àti wá lọ. Àìní láti mọ mo kọ́ orin ọpẹ́, orin ògo, orin ìyìn mi sí Ọlọ́run aláyè. Àní kó mọ gbilẹ̀ sí lójoojúmọ́, kó mọ gbòòrò sí lójoojúmọ́, àní kó tún mọ pọ̀ sí lójoojúmọ́, àní kó tún mọ jẹ́ orin tuntun àyè, orin ògo sí Ọlọ́run àyè lójoojúmọ́. Bàbá, àyà kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Láyé ìṣe mi àti àṣẹ, àní orin ọpẹ́, orin ògo mi á kún ọkọ lè mọ pọ̀ sí lájò nígbà gbogbo. Ẹ̀ sì di ọ̀sìn ẹ̀ka, àní orin ọpẹ́ mi kó sì mọ pọ̀ sí nígbà gbogbo lájò. Ọ̀yà kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bí wá gbé wọ̀ mí lórí tí wọ́n agbá tó fi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè jẹ́ iná àrá àti ajónirun àti àpáta jìgbò nínú rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ ní gbogbo ìrìn àjò oṣù kẹrin àti ní gbogbo ìrìn àjò tó kù tọ́dún yìí parí, láti mọ kọlù, láti mọ fọ́ tuntun, láti mọ jórun, láti mọ lọ lulú gbogbo tí ń ṣe Sátánì àtàríkèrèkè àti ọ̀tá àtàwọn ènìyàn àti ẹbí gbogbo pátá, èyí tẹ́ni kẹ́ni nínú wọn kì yóò ṣe tí ó dojúkọ mi tí yóò borí, bí kò ṣe pé màá borí rẹ̀, màá sì jó wọn torí àwọn àtagbára àtijọba àti ìgbìmọ̀ gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, ẹ̀dá gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀, bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà nínú rẹ̀ àdìbà tó kí túbọ̀ jẹ́ iná àrá àjò nínú rẹ̀ pàbàtà, àní àpáta àti gbòòlù rẹ̀ pàbàtà, àní ju ti àtẹ̀yìn wá lọ, ju táwọn oṣù tó ti kọjá lọ, ju táwọn tó ti kọjá lọ. Àì láti mọ tó gbogbo tí ṣe Sátánì àtẹ̀lékèrè àti ọjọ́ àti agbára rẹ̀ àti gbogbo ìgbìmọ̀ àti gbogbo iṣẹ́ rẹ̀ pàbàtà, ọ̀tá àwọn ìkà nígbà gbogbo, àì láti mọ kọlù wọn, láti mọ lọ́wọ́ lúlò, àì láti mọ jó wọn teru teru láì kò sí ibi kankan. Bàbá, ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́. Ọ̀yà kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Èyí jẹ́ pé gbogbo gbàkúgbà àní tí Sátánì àtẹ̀lékè àti ọmọ tó àtẹ̀lékè àti ọba àti ìjọba ṣe mẹ́, àní kíkọlù ni wọ́n mọ kọ́ ní mọ kọlù wọn, àní tí sì mọ lọ́wọ́ lórí, àní tí sì mọ jó wọn teru teru, àti àwọn àti gbogbo agbára wọn, àtijọba àti gbìmọ̀ wọn, àti gbogbo pẹ́pẹ́ àti òsàmà àti gbogbo òkú àjọpọ̀ wọn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ọ̀yà sọ mí di àti àràjọ nínú rẹ̀, sọ mí di àpáta àti gbòòrò rẹ̀ pàbàtà ní orúkọ Jésù. Kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ọ̀yà sọ mí di iná àti àràjọ nínú rẹ̀, sọ mí di àpáta àti gbòòrò rẹ̀ pàbàtà, àní ju ti àti wà lórí pàbàtà àti rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ju ti àwọn oṣù tó ti kọjá lọ, ju ti àwọn ọdún tó ti kọjá lọ. Á túbọ̀ ṣe mí ní ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi. Ètò pé kí ni ìwọ nìkan ni Ọlọ́run ẹ̀rù tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi àti jìnnìjìnnì, tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ, ó yá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run ẹ̀rù tó gbogbo ti ṣe ẹ̀rù mi, ìwọ Ọlọ́run jìnnìjìnnì tó gbogbo ti ṣe jìnnìjìnnì mi, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó yá, nínú rẹ pọ̀ sọ mi di ẹ̀rù ńlá èyí tó gbogbo ti ṣe ẹ̀rù mi, àti jìnnìjìnnì ńlá èyí tó gbogbo ti ṣe jìnnìjìnnì mi, àní tutù àtẹ̀yìnwá lọ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àní gbogbo bí kíbi táyé ló kóra àwọn jọpọ̀, àní níbi ní búburú ní àníra nípa ti tèmi, ikú iná àti àrá, àní ọmọ tún wọn ká, àní ọmọ ọrùn wọn ọrùn yóò mọ̀ jẹ́ wọn ọrùn àwọn àti gbogbo agbára wọn. Gbogbo bí bá ti gbé gbèsè kí gbèsè gbé nípa ti tèmi sẹ, ọwọ́ ara wọn àní wọn mọ̀ fi ṣe àwọn gbogbo ìgbésẹ̀ wọn níbi àyè ọmọ yìí wọn lórí. Ètò pé wọ́n láti fẹ̀sí rẹ̀, wọ́n láti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni ẹni gbẹ́ kòtò ni yóò jù sí kòtò, ẹni dá wọn sílẹ̀ ni yóò kó sínú àwọn yẹn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní wọ́n bí ẹgbẹ́ kó àjọpọ̀, àní wọ́n mọ̀ ẹ̀já wọn ní àmì yóò bí ọtí wọn lè dùn, wọ́n sì jẹra wọn ní àjẹrán. Ọ̀yá, ní orúkọ Jésù Kristi, bàbá, àní sọ bí di ẹ̀rù láti gbogbo ìṣẹ̀rù mi, àní jìnnì láti oṣù jìnnìjìnnì mi, ẹni tí a kì í lóbi tí a kì í tẹ̀ tí a gbogbo tí a kó àjọpọ̀ níbi nípa rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ ṣe ẹ̀yà sọ kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ẹ̀yà sọ bí di ẹ̀rù láti jìnnìjìnnì rẹ̀ pàpàtà tí gbogbo agbára rẹ̀ tó fi jọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ìgbéga mi, àṣeyọrí mi, gbogbo tí ń ṣe ìran rere mi, ó yá, kí gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi láì sí ìnira àti ìdíwọ́ kankan kankan fún mi mọ́, nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run àti iná tí kì í tún lójú, ìwọ Ọlọ́run ìrànlọ́wọ́ tuntun tí kì í dánukú rẹ̀ nígbà kankan. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Àní tí gbogbo tó fi jọ́ Ọlọ́run tí gbogbo agbára tó yà kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Olúwa, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ìrẹ́lẹ̀ àti àṣeyọrí mi, àní gbogbo tí ń ṣe irinṣẹ́ mi, àní gbogbo tí ń ṣe ṣọ́ọ̀bù ayọ̀ mi, àní gbogbo tí ń ṣe ilé ayọ̀ mi àti àmọ̀tò mi, àní gbogbo ẹ̀ pátá láì kó ohunkóhun kan lẹ́yìn, àní kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún bá ní orúkọ Jésù Kristi, nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Àní kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé mi àti rí ẹ̀mọ́ pátá, àní láì kó ohunkóhun kó kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá, tí gbogbo agbára ní tó fi jẹ́ Ọlọ́run ni, ọ̀yà, àní kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá, àní ìrànlọ́wọ́ láti bẹ̀rẹ̀ sí di, ọ̀yà, àní kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti pé mi, ògo mi, rí ẹ̀mí ayọ̀ pátá, àní gbogbo rere àti jùlọ láì gbogbo rere tó ti bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, àní tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, ọ̀yà, kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ sẹ́, àní kí gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá láì kò síbi kan láì kọ́ nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Ọ̀yà, kún mi fún lẹ́mìí àti agbára rẹ̀, ọ̀yà, kún mi fún lẹ́mìí àti agbára rẹ̀ sẹ́, ọ̀yà, kún mi fún lẹ́mìí àti agbára, àní gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún ti gbogbo agbára rẹ̀ èyí tó fi jọ́ Ọlọ́run ni, àní láì kó ẹyọ kan níbi kankan nípa agbára àti àṣẹ yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìkórè ayọ̀ ló tọ́ sí mi. Ìkórè ayọ̀ ló ṣe kí ni o? Ló tọ́ sí mi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ kórè ayọ̀. Oṣù kẹrìnlá tó ti bẹ̀rẹ̀ yìí, òní lọ́jọ́ kìíní. Ọlọ́run, ìkórè ayọ̀ mi ní oṣù kẹrin, ó gbọ́dọ̀ tayọ lọ́pọ̀lọpọ̀ ju gbogbo àwọn oṣù yòókù lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n gbọ́dọ̀ ti ara tèmi náà dìde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n gbọ́dọ̀ ti ara mi náà di ẹni tí ó ń rògbò lò. Olúwa, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ láti lè kó, láti mọ kórè lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ tí kò sẹ́ láti gbà ìkórè tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún rẹ, ògo ọlá àti ìwà títóbi rẹ. Ìjọ pé àmọye gba àwọn ènìyàn láti lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ ti pasẹ̀ tèmi náà dìde, wọ́n mọ̀ ti pasẹ̀ tèmi náà di ẹni tó rógo lọ, ẹni tó kún fún ayọ̀, tó kún fún dúdùn, tó kò nínú òṣì àti ìṣẹ́. Bàbá, ọ̀yà, kún fún ẹ̀mí mímọ́ àti agbára láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ayé, gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Bàbá, ní ọgbọ́n ní ìmọ̀ ní òye ní ìmísí àtàgbára, àwọn ọmọ mi pọ̀ sí àwọn ọmọ mi ta ní ojoojúmọ́. Àìní ọgbọ́n ní ìmọ̀ ní òye ní ìmísí àwọn ọmọ mi pọ̀ sí àwọn ọmọ mi ta ní ojoojúmọ́. Àìní tún ti àwọn ọjọ́ tó ti kọjá lọ kí n bẹ̀ sí kórè àìlọ́pọ̀lọpọ̀. Àní ìrìnàjò oṣù kẹrin àtúnṣe bẹ̀rẹ̀ yìí o, nípa oore ọ̀fẹ́ àtàgbára àti gbogbo agbára rẹ, ìkórè Ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ní ànító, ní àníṣẹ́kù, ní àníkùnrin àṣẹ tó bẹ̀ tí àyè kò ní sí láti gbà wọn. Èkó rẹ̀ tó pọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo láti wá títóbi rẹ̀, agbára rẹ̀ àti iṣẹ́ àánú rẹ̀, ìbùkún rẹ̀ àti àṣeyọrí rẹ̀ àti gbogbo tí ṣe ẹ̀bùn rẹ̀ pípé láti òkè wá. Olúwa, àníkè bẹ̀rẹ̀ sí kó wọn ní ànító láti ṣẹ́kù, àní tó bẹ̀ níbi wípé àní àmọye gba àwọn ènìyàn, àní lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ tí ara tèmi náà dìde. Olúwa, nítorí àkókò tó àní náà tèmi náà láti wà lára àwọn tó ń fa àwọn mìíràn lọ́wọ́ sókè, àní láti rọ́gọ́lò, àní láti ṣe rere, láti wọn kó ní bó ti ń ṣe òṣì àti ìbànújẹ́. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ọ̀yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ọ̀yá gbé wọ̀ mí lódìdí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtó lẹ́sìn ní àìlọ́pọ̀ sílẹ̀, ìkórè tó pọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo láti wá títóbi rẹ, ìkórè àyè tó kún pọ̀pọ̀lọpọ̀, àní ẹ̀bùn rere, ẹ̀bùn pípẹ́, ẹ̀bùn rere, ẹ̀bùn rere, ẹ̀bùn pípẹ́ láti orí tẹ̀mí mọ́ wa. Ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní kó wọn ní àìtó lẹ́sìn ní àìlọ́pọ̀ sílẹ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi. Àní nínú ìrìnàjò oṣù kẹrin, bàbá sí bẹ ní ọ̀rọ̀, ọ̀yá àní jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní kó rẹ̀ lọ́pọ̀lọpọ̀ láti láti ní ọkùnrin sílẹ̀. Ayé mi kó kún fún òbúkún rẹ̀ lọ́pọ̀lọpọ̀, àní tó bẹ̀rẹ̀ tí kò sẹ́ láti gbà sẹ́ tó bẹ̀rẹ̀ pé àní àmọ́yé gba àwọn ènìyàn, àní tèmi náà tí mo ti para mi tí mo ti pa tèmi náà dìde, àní tí mo pa lọ sókè láti kó nínú òṣì àti ìpọ́njú àti ẹ̀gàn, àní tí mo sì mọ tàbí àbòkùn lọ́pọ̀lọpọ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀ ní ọgbọ́n ní ìmòye àti mísẹ́ mú mi kọ̀ sí àwọn ọmọ lójú gbogbo lójoojúmọ́. Àní kí bẹ̀rẹ̀ sí ní kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ohun rere gbogbo, àní ní ẹ̀tún náà ní ọkọ̀ tó bẹ̀rẹ̀ tí àyè kò ní sí láti gbà nítorí ògo àti ìlógo rẹ̀. Àní bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìrìn àjò oṣù kẹrin látún ti bẹ̀rẹ̀ yìí o, òní lọ́jọ́ kìíní. Gẹ́gẹ́ bí wọ́n ti bẹ̀rẹ̀ rere pẹ̀lú mi nípa kíkọ́ mi ní ọ̀rọ̀ rẹ, nípa fífi mímọ̀ ọ̀nà òtítọ́ àtọ̀nà ìyè, nípa fífi hàn mí wípé àní ìwọ ni Olúwa, ológun ní orúkọ rẹ, àlẹ́yìn rẹ kò sí Ọlọ́run mìíràn mọ́. Bàbá, ọ̀yá, gbogbo ilẹ̀kùn ògo tí ayé mi nílò nínú oṣù kẹrin, ọ̀yá, ṣí wọn sílẹ̀ fún mi. Gbogbo ọ̀run ògo èyí tí ayé mi nílò, ọ̀yá, ṣí wọn sílẹ̀ fún mi báyìí. Gbogbo ohun rere tí ẹnikẹ́ni ò gbé ṣe rí nínú ìran mi, ohun rere gbogbo tẹ́nikẹ́ni ò gbé ṣe rí nínú ìran mi, Ọlọ́run, ní ti tèmi, ọ̀yá, bẹ̀rẹ̀ sí fàyè gbà mí láti mọ̀ ṣe gbogbo tó fi jọ́lọ́run, gbogbo agbára tó fi jọ́lọ́run ni, ọ̀yá, bẹ̀rẹ̀ sí fífi àyè gbà mí kébi kí n bẹ̀rẹ̀ sí ní rí ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, èyí ni ọjọ́ kìíní oṣù kẹrin, àní agbára rẹ, títóbi rẹ, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni àyè ló fi mú mi wà nínú mo fi rí oṣù yìí sẹ èyí tí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi, èyí tó pé ìwọ ni Ọlọ́run, àní ológun ní orúkọ rẹ, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ní orúkọ rẹ, ìwọ Ọlọ́run, Ọlọ́run mímọ́ mímọ́ jùlọ, agbanilágbàtà, ajagunṣẹ́gun, àní tó gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àní gbogbo ọ̀nà tó fi jọ́ Ọlọ́run ni, àní tí gbogbo ọ̀rọ̀ rẹ tó fi jọ́ Ọlọ́run ni, èyí tó pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo ọ̀rọ̀ rẹ lọ, àní torí ògo àti ìlógo rẹ sẹ, mo ké o ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo ohun lẹ̀kùn ògo, àní gbogbo lẹ̀kùn ohun rere, gbogbo lẹ̀kùn ògo, àní gbogbo lẹ̀kùn ohun rere, àní gbogbo ọ̀run ògo, gbogbo lẹ̀kùn ohun rere, àní tó ayé mi nílò, àní tó tọ̀sí ayé mi ní orúkọ Jésù, ọ̀yá, ṣe wọn sílẹ̀ báyìí. Tí gbogbo agbára àní tó fi jọ́ Ọlọ́run ni, àní tí gbogbo ọ̀rọ̀ tó bá fi jọ́ Ọlọ́run ni, àní tí gbogbo àṣẹ tó fi jọ́ Ọlọ́run ni, àní tí gbogbo ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju orúkọ rẹ lọ ni, ní orúkọ Jésù Kristi. Àní torí ògo àti ìlógo rẹ sẹ, bàbá, gbogbo ọ̀run ògo àti ìṣeré ayọ̀ mi, gbogbo ilẹ̀kùn ògo àti ìṣeré ayọ̀ mi sẹ, ní oṣù kẹrin tá a wà yóò yà bẹ̀rẹ̀ sí ṣí wọn sílẹ̀. Ìwọ láti bẹ̀rẹ̀ rere pẹ̀lú mi nípa bíbùkún mi nípa ọ̀rọ̀ rẹ, nípa sísí mi níyè láti máa rìn nínú ìfẹ́ rẹ, àní nípa sísọ mi dáragbára nínú rẹ, èyí tí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo ọ̀run ògo, ọ̀run ìṣeré pápátá, gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìṣeré pápátá, èyí tí ayé mi ní ojú ọkọ̀ mi gbogbo ẹ̀pà àti owó rere gbogbo tọ́tọ́ sí mi sẹ́, ọ̀yá, àní ṣí wọn sílẹ̀ tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ, ọ̀yá, ṣí wọn sílẹ̀ fún gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ. Ọ̀yá, àní ohun rere ayọ̀ tó ga tó tóbi jùlọ, èyí tí ọ̀lẹ́gbẹ́ tí ò lóde wọn, èyí tí ẹnikẹ́ni ò ṣe rí nínú rẹ̀ mi, èyí tí ẹnikẹ́ni ò rí ṣe nínú rẹ̀ mi, ọ̀yá, àní kọ́ bẹ̀rẹ̀ sí fẹ́ ìfẹ́ gbé àbí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ, ọ̀yá, kọ́ bẹ̀rẹ̀ sí dá sọ̀rọ̀ láti mọ̀ ṣe báyìí. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí fi gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run fàyè gbà mí láti mọ̀ rí ṣe. Àní ògo tó tayọ gbogbo ògo lọ, àní ire tó tayọ gbogbo ire lọ, ìgbéga tó tayọ gbogbo ire lọ, èyí tí ẹnikẹ́ni ò rí gbé ṣe rí nínú rẹ̀ mi, èyí tí ò ṣẹlẹ̀ sẹ́nìkan rí nínú rẹ̀ mi, bàbá, lórúkọ Jésù, gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ, àní gbogbo ọ̀nà tó fi jọ́ Ọlọ́run, àní bẹ̀rẹ̀ sí fàyè gbà mí láti mọ̀ rí ṣe.
Àní lo gbogbo agbára tó fi jẹ́ lórí ayé mi ṣe. Àyà bẹ̀rẹ̀ sí fàyè gbẹ̀mí láti mọ orí ṣe. Àní bẹ̀rẹ̀ sí ní tayọ ní gbogbo ọ̀nà tí bàbá àtàṣe rẹ̀. Ìwọ lọ sáṣe ti Jábèsì, ó sì tayọ gbogbo arákùnrin lọ. Ó yá ṣe tèmi náà ní àṣepé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ó yá ṣe bó ṣe tèmi ní àṣepé ní gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run ni. Ó yá kẹ́mi náà kí bẹ̀rẹ̀ sí ní tayọ ju gbogbo àwọn èdè arákùnrin mi lọ. Àní nínú ọ̀rọ̀ bàbá tẹ́ nínú ọ̀rọ̀ ìyá ní gbogbo nínú ẹbí nínú ara. Bàbá, lo gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ó yá yí ìtẹ́ àwọn gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ṣe. Àní ohun rere ayọ̀ gbogbo, àní gbogbo tí ń ṣe ohun gbéga ògo rere, èyí tẹ́nikẹ́ni ò rí rí nínú ìran mi, èyí tí ó ṣẹlẹ̀ nínú ìran mi, àní tí kò tẹ́nìkan ní òògùn àfojú rí nínú ìran mi sẹ́, àní tẹ́nìkan ò gbéṣẹ́ nínú ìran mi sẹ́. Ó yá, àní pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, tí gbogbo agbára tó yá kó bẹ̀rẹ̀ sí já sínú ọ̀run fún mi láti mọ rí gbéṣe, àní kó bẹ̀rẹ̀ sí já sínú ọ̀run fún mi láti mọ rí gbéṣe, àní kó bẹ̀rẹ̀ sí já sínú láti mọ wọlé tọ̀ mí wá, àní kébì bẹ̀rẹ̀ sí ní gba eré ẹyẹ, àní lẹ́tà ayọ̀, ìròyìn ayọ̀ kí bẹ̀rẹ̀ sí gbà báyìí. Oṣù kẹrin, àní oṣù ògo, oṣù gbéga, oṣù rere mi lọ, èyí tí gbogbo ayé mọ̀ wípé àní mo ní Ọlọ́run, àní mo ní ọlá látìlẹ́yìn àtàlágbára tó olùbùkún àti olùpèsè. Ó yá, fi gbogbo agbára tó fi jọ́ lọ́run fún mi ṣe. Gbogbo ilẹ̀kùn ògo àti ọ̀run ògo àti ṣe gbogbo ni. Ó yá, fi gbogbo agbára tó fi ṣí sílẹ̀ fún mi ṣe. Òun gbogbo táyì wọ́n yà kó lè tẹ̀ mí lọ́wọ́ nítorí ògo àti ológo rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wú láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún àṣepé àrùn tí wọ́n ṣe ní ayé mi lójoojúmọ́. Olúwa, síwájú àti ọmọ gba ògo lọ fún oṣù kẹrin gẹ́gẹ́, ọyá túbọ̀ jẹ́ agbára tí bó ti jẹ́ agbára ju àwọn oṣù yòókù lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èmi yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Mo júbà rẹ, mo kan sára sí ọ, mo sọ wípé o ṣé. Èyí fún gbogbo àṣepé àyè oríire tí wọ́n tún ti ṣe ní ọ̀tún ní òwúrọ̀ nínú ayé mi. Èyí fún ọjọ́ kìíní oṣù kẹrin tí wọ́n tún ti ṣe sínú oṣù ògo, oṣù ìyanu, fún gbogbo àrà rere tó tún ti bẹ̀rẹ̀ nípa bíbùkún ayé mi, nípa ṣíṣe mi lógo, nípa gbígbé mi lógo, sọ̀rọ̀ mi láyọ̀, àti ṣe mi àti ilé ẹ̀jẹ̀ àtọ̀nà mi, fún ọwọ́ agbára tí rẹ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí fi hàn. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ ayé rẹ bàbá. Gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi yìn ọ́ lógo bàbá mi, gbórúkọ rẹ ga tóbi jù, mẹ́ta lọ́kan rẹ gba gbogbo ògo. Ìjẹ́ lẹ́ẹ̀kan sí ní orúkọ Jésù bó tẹ̀lé síwájú àti àmọ́ gba gbogbo ògo lọ. Àìní gbogbo rẹ̀ àjò oṣù kẹrin, àìní gbogbo rẹ̀ àjò tó kù nínú ọdún, àmọ́ gba gbogbo ògo lọ. Àìní gbogbo rẹ̀ àjò àmọ́ gba gbogbo ògo lọ. Èyí náà mímọ́ agbára àṣẹ rẹ, títóbi rẹ, ìwà láàyè rẹ, àjùtò àjùlọ rẹ, àní ọ̀rọ̀ rẹ àti ìtọ́ni àti ìkọ́ni rẹ sẹ́, àní mo béèrè fún oṣù àti ìwà lọ. Ẹ á pọ̀ sọ kalẹ̀ tó wà lọ, á túbọ̀ sọ ìdẹ́ mi má tagbára àti títóbi àti ìwà láàyè rẹ kalẹ̀ tó wà lọ, láti mọ kọ́ wa, láti mọ tó wa, láti mọ bọ̀, láti mọ jáde wa, láti mọ fẹ́ni kọ́kọ́ àmọ́ ibo ṣe mọ, láti mọ jẹ́rìí wà láyé wa ibo ṣe wa, láti mọ kí gbogbo ògo tó mọ jẹ́ tiwọn, bó jẹ́ tiwọn wa. Olúwa, àìnínú àjò oṣù kẹrin àti ní gbogbo olùkú tó tọ́jú ipa yìí, gbogbo àjọ wa, Olúwa túbọ̀ sọ àṣẹ àtagbára àti lẹ́yìn mọ́lẹ̀ kalẹ̀ tó àti wa lọ, láti mọ bọ́ wa ní ọ̀rọ̀ rẹ, láti mọ kọ́ wa ní ọ̀rọ̀ rẹ, láti mọ sí wa ní, láti mọ mú àmọ́ ìmọ̀ náà òjò sọ̀tò dodo rẹ, láti mọ ti ká sọ̀rọ̀ níwájú rẹ. Ó yá sọ ní ẹgbẹ́ àtagbára rẹ, ó yá mọ gbogbo lọ síwájú àsíwájú. Ògo ni fún orúkọ rẹ, kó o ti ṣe yìí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo kí wa káàbọ̀ sínú oṣù kẹrin, èyí tí í ṣe oṣù ògo, oṣù gbéga, oṣù àṣeyọrí, oṣù ẹ̀rí rere, oṣù ìbùkún lọ́pọ̀lọpọ̀ ní àyè tó náà ìṣẹ́kù, oṣù èyí tí yóò jẹ́ oṣù àmì, nítorí jẹ́ pé kí ni ohun rere tí ẹnikẹ́ni ò gbé ṣe nínú rẹ̀ nìkankan wa, kálukú wa yóò jẹ́ ní tí ó gbé ṣe. Ẹ káàbọ̀ sínú oṣù yìí nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Ayọ̀ àti àlàáfíà la fi la oṣù yìí já. Nínú rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ rere a sì gbé ṣe nínú rẹ̀. Ẹ̀yin tí ẹ wà ní orí ìdùbúlẹ̀ àìsàn, pẹ̀lú oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run alààyè, mo láyọ̀ láti sọ fún yín wípé ní orúkọ ti Jésù Kristi, Ọlọ́run fúnra rẹ̀ yóò fọwọ́ kàn yín, yóò sì wò yín sàn pátápátá. Ẹ̀yin tí ẹ wà nínú ṣùgbọ́n kan àbí òmíràn, bóyá títí àìgàn àrọ́mọbí àbí ti iṣẹ́, mo fi dá yín lójú wípé nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run alààyè, Ọlọ́run fi gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run yóò fi hàn, yóò sì mú kí ọ̀rọ̀ ayé yín kó gba àyípadà rere, kí àtúnṣe kó sì dé bá ayé yín, kẹ́ sì jẹ́ni tí ó ní ẹ̀rí rere ní orúkọ ti Jésù Kristi. Mo tún kí wa kú oríire títí oṣù kẹta, èyí tí Ọlọ́run mú wa làjà ní àtàlàáfíà, tó tún mú wa jáde ní àtàlàáfíà. Mo tún kí wa kú oríire èyí fún ìdá kan, ìdá kìíní ọdún nínú ìdá mẹ́rin tọ́lọ́run mú wa làjà ní àtàlàáfíà ní orúkọ ti Jésù Kristi. Àwọn èyí tó kù náà, Ọlọ́run mú wa làjà ní ayọ̀ àti ní àlàáfíà nínú ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá, ìgbéga, ìbùkún, oríire ayọ̀ tuntun ní gbogbo ọ̀nà, ire ayọ̀, ire àlàáfíà, ire ìbùkún yóò mọ̀ wọlé tọ̀ wá wá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ má jẹ́ ká gbàgbé, òní ní ọjọ́ kìíní nínú ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, ọ̀la àtọ̀túnla ń bẹ̀rẹ̀ láti yìn Ọlọ́run lógo, tó múra láti yin Ọlọ́run lógo ju ti tòní lọ. Ó sì rí wípé ojoojúmọ́ ní ògo tuntun yóò mọ̀ yọ nínú ayé rẹ̀. Alágbára lọ́lọ́run, agbára rẹ̀ kò dínkù láláì.
Agbára rẹ̀ ó sì wá síbẹ̀. Oníṣẹ́ ìyanu Ọlọ́run, iṣẹ́ ìyanu rẹ̀ ó sì ṣe dìsìn gẹ́gẹ́ bó ṣe ṣe fún àwọn ará ìgbàanì, ó sì ṣiṣẹ́ ìyanu ẹ̀ dìsìn. Ohun tó nídìí ni gbà á gbọ́, gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gbẹ́kẹ̀lé, má ṣe yà sọ́tún àbí yà sósì láti tọ̀ Ọlọ́run mìíràn lọ. Mọ́ wà níwájú rẹ̀ nígbà gbogbo, mọ́ kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà gbogbo. Ó rí wípé títóbi ní Ọlọ́run, dídára lọ́lọ́run. Gẹ́gẹ́ bí onísàmù ṣe sọ, tọ́ wò kò sì rí pé rere ni Olúwa. Mo fi ń dán lójú pé fún ọ rere ni Olúwa, fún mi rere ni Olúwa. Ó dùn, ó dùn jù yín lọ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ìrìn àjò wa pẹ̀lú Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé wa, a ó mọ̀ mọ̀ sí rere. A ò ní kábàámọ̀ ìrìn àjò yẹn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá tó dára jùlọ. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù. Ayérayé, akíọ, akíọ, atún ọ kì, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́ mẹ́ta nínú ọ̀kan àti àwa tá a wà níbí àtàwọn tí ń wọ́ tí wọn àní àpahùn pọ̀, a dá gbogbo ògo ọlá padà sọ́dọ̀ rẹ̀, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Àti títí la ó mọ ìyìn ọ́ fún títóbi àtagbára àti iṣẹ́ ìrìn ayé wa, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn fún oṣù yìí tó ti bùkún, tó ti ṣe lógo fún wa, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ní gbogbo ìrìnàjò oṣù yìí, ní ọjọ́ kọ̀ọ̀kan bẹ̀ láti òní lọ, ẹ̀rí rere ayọ̀ la mọ̀ ní nígbà gbogbo. Àwọn ọpẹ́ àti ìyìn wa. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ oore inú ayé wa. Ayé wọ ọmọ ìkorò àdàmú àtòṣe mọ́. Nígbà gbogbo ọ̀nà àmọ̀ tí inú ògo bọ́nú ògo, inú gbẹ̀gà bọ́nú gbẹ̀gà, inú ṣeré bọ́ ṣeré. Gbogbo ìrìn àjò oṣù yìí, ẹ̀rí rere ní ọmọ jẹ́ títí wa ní gbogbo ọ̀nà. Ògo wa yóò mọ búyọ ju tàtẹ̀yìnwá lọ. Gbogbo ayé sì mọ rí ògo láti wà ní Ọlọ́run ayé wa. Gbogbo bí táti gàn wá kọjá rí, wọ́n bẹ̀rẹ̀ sí bọ́lá fún wa, wọ́n sì bẹ̀rẹ̀ sí tẹríba fún wa, wọ́n sì bẹ̀rẹ̀ sí buyì fún wa. Bẹ́ẹ̀ ni àwọn náà á sì mọ nídìí pàtàkì àtọ́dún dídùn láti mọ kọ orin ògo, orin yìí sí Ọlọ́run nígbà gbogbo. Orin tuntun, orin ayọ̀ láwọn kọ sí Ọlọ́run nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ orí kò dé orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín,